Ẹni ó bá sì tọ́ sápọ́nlé, a gbọ́dọ̀ pọ́nlé. Gbogbo prógámù mi tí ì máa ṣe láyé, ẹ lọ lè wò, kìí ṣe tàárọ̀ yìí nìkan. Gbogbo prógámù tí ì máa ṣe, kọ́dà gbogbo wáàsí tán bá pè mí lọ tí mo ti lè ṣe wáàsí, ẹ lọ lè wo gbogbo prógámù mi bẹ́ẹ̀, ń ṣàdúrà fún èèyàn márùn, èèyàn márùn kí n tó wọlé prógámù. Èèyàn márùn ń ṣàdúrà fún wọn kí n tó wọlé prógámù. Àkọ́kọ́ ẹni tí kò ṣàdúrà fún, àfa àgbà Tajul Adab àkọ́kọ́. Ẹ̀kejì, Mufti awwal Madinati Ìlọrin, baba Sheikh Kamalidin. Ẹ̀kẹta ẹni tí ń ṣàdúrà fún, bàbá wa àgbàlagbàjì. Ẹ̀kẹrin, bàbá àgbárígìdòmà Sheikh Adamu ní máa dákọ̀ sí karùn, àwọn lèmi dákọ̀ káyìn. Ẹ̀ ń sì ṣàdúrà fáwọn kúlàfáwọ̀ àwọn tí mo sọ yìí. Mo sì sọ lẹ́nu mi mingeri mara ipe mi mo pinnu rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, insha Allah al-karim, tí fi lu ayé mi tán, ẹ̀ ní fi ẹnu tèmi bú ẹnìkan nínú gbogbo àwọn tá a sọ yìí. Ọlọ́run má sì jẹ́ n rírú àpadà sí ibú bẹ́ẹ̀ tí ó bá mi tí fi wá bú ẹnìkankan nínú wọn, torí mo nígbàgbọ́ yìí pé ìbú ẹnìkan nínú àwọn tá à ń sọ yìí, ìwọ ni, ìwọ ni, ìwọ ni, ìwọ ni, ìwọ ni. Mo nígbàgbọ́ bẹ́ẹ̀. Dandan ni fún wa láti pọ́n àwọn wọ̀nyí lé, dandan ni fún wa láti gbé wọn ga, torí wọ́n ṣe má ní gbàgbé nínú ayé wa. Kọ́lọ̀n kó bá wa san wọ́n lẹ́san dáadáa. Àmọ́ yìí wọn ò ní ká má sọ bọ́rọ̀ ti rí, ká má sọ̀tàn bí tàn ti wà. Ọ̀rọ̀ tàn ní tà ń sọ yóò, ọ̀rọ̀ mímọ̀ ni, kìí sí ọ̀rọ̀ àràbú. Ọ̀rọ̀ mímọ̀ ilẹ̀ yìí tà ń sọ yìí kìí sọ̀rọ̀ àràbú bí tí wù kó ma ẹ lè wá tán. Ọ̀rọ̀ wípé Tajul Adabi rahimahullahu ta'ala, gbogbo tí ń jẹ́ àfà nílẹ̀ Yorùbá, tí ń jẹ́ àfà nílẹ̀ Yorùbá, kò sẹ́ni tí ò sí kéwù Tajul Adabi inú kéwù rẹ̀. Àsọlé ọ̀rọ̀ ni. Ó ẹ̀rí mi gbọ́ yé, àsọlé ọ̀rọ̀ ni. Alẹ́pẹ́ Sheikh Tajul Adabi, alẹ́pẹ́ láfa gbogbo ayé. Alẹ́pẹ́ Sheikh Kamalidin Adabi, alẹ́pẹ́ láfa gbogbo ayé. Bàbá wa àgbàlagbàjì, àfa gbogbo ayé ni wọ́n. Bàbá wa àgbárígìdòmọ̀, àfa gbogbo ayé ni wọ́n. Sheikh Adam, àfa gbogbo ayé ni wọ́n. Kò sí láì fi ń bí ọ̀rọ̀, torí wípé wọ́n ń pe kinní kan ní ma'anali ma'ana, ma'anali ma'ana. Nínú túmọ̀ ọ̀rọ̀, ìtumọ̀ tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àmọ́ ká wá ṣe ìtìláàkù pé bàbá wa Tajul Adabi, àwọn wọn kọ́ gbogbo tí ń jáfà nílẹ̀ Yorùbá ní kéwú, àsọlé ọ̀rọ̀ ni. Tajawusọ̀lẹ̀ haddi fil kalam, ẹni wọ́n ń perú ẹ̀, ẹni wọ́n ń perú ẹ̀, tó ṣe pé la yaqtadihi at-tarikh aw la yartadi bihi at-tarikh, tí ìtàn kì í yọnu sírú ẹ̀. Ẹ̀ máa tí wọ́n ń pè ní tàn ni n tí ó ṣe pé báwa bá lọ tán, àwọn tí tó ń bọ̀ lẹ́yìn wó tún dé bá ká ti wá sọ̀tàn di ọ̀rọ̀ kan tó dé. Nǹkan ńláńlá ni wọ́n ń pè ní tarikh. Ẹ lọ lè kọ́ ẹ̀kọ́ rẹ̀. Ìtàn pè ní tarikh, nǹkan tó tóbi púpọ̀ ni, tọ́lọ̀ ń gan ò fọwọ́ kékeré mu bí tí wù kó ma. Àkọ́kọ́ tó pilẹ̀ ọ̀rọ̀ nu. Ẹlẹ́ẹ̀kejì tó pilẹ̀ ọ̀rọ̀, ó ní ká máa dá sí tí ò kan ni, tí ó kàn yàn ká máa dá sí, tí a tó dá sí kálásàyà gbangba fẹ́ dá sí. Tí ń ṣẹlẹ̀ láàrin àfa àtọmọ kéwú, tó wá já sí pé wọ tó lọ fẹ́ dá sí, ọ̀tún ọmọ kéwú yẹn bèlè tọ́tọ́ àfa mẹ́ta lọ̀rọ̀ min falsafatil kalam. Nínú falsafa ọ̀rọ̀, ọ̀rọ̀ mẹ́ta ni, mẹ́ta ni. Ọ̀rọ̀ jùyàn lọ, èèyàn á ṣe dédé ọ̀rọ̀, èèyàn á sì máa ju ọ̀rọ̀ lọ.
Ẹni ọ̀rọ̀ jùlọ, ẹnu rẹ̀ ò tọ́ sọ̀rọ̀. Ẹni tọ́rọ̀ ṣe déédéé rẹ̀ yóò kàn gba kálukú yànjú ni, yóò pàrọwà ni. Ẹni tó ju ọ̀rọ̀ lọ ló láṣẹ lélẹ́ ọ̀rọ̀, ló lè parí ọ̀rọ̀. Àwọn àfáàwá méjì kan, kọ́ ló máa ṣàlékún dáadáa fún wọn, kó ṣàlékún àánú rẹ̀ fún wọn. Lálẹ́ ìjẹta ẹni mo parí tí ń ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì. Mo pẹ́ ní àkọ́kọ́, mo bá wọn sọ̀rọ̀, mo ṣàkàwé fún wọn, mo pè wọ́n ṣàkíyèsí. Mo pẹ́ ní ẹ̀kejì, mo bá wọn sọ̀rọ̀, mo ṣàkàwé sí wọn, mo pè wọ́n ṣàkíyèsí, mo sì parí ọ̀rọ̀ náà. Ọlọ́run sì fún mi parí. Wàlọ́hì, mo fọlọ́, mo fi búra. Àwa ń sọ̀rọ̀ lánàá pẹ̀lú ọ̀rẹ́ wa kan, àfàwà Sheikh Abdulbari Al-Qarawi, adamallahu ayatahu wa afiyatahu. Àwa ń sọ̀rọ̀ lánàá, ọ̀rọ̀ tá a bá débẹ̀ ó ń lọ́rọ̀ bàbá mufti tẹ́mi àtàfà náà tá a jọ ń bẹ lọ́hùn ní àná, gbogbo ìgbà tó jò ń rọ̀ lánàá, tá a jọ ń bẹ lọ́hùn lérí wípé n ti ń bẹ láàrin wọn pẹ̀lú àfa wọn, Ọlọ́run kò yanjú ẹ̀. Wàlọ́hì, mo fọlọ́hùn tó dá mi, mo fi búra, tá a jọ ń bẹ lọ́hùn, kò sí ní tá a fi ń bẹ lọ́hùn ni wípé a ṣe dédé ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yìí sì jù wá lọ, a ju ọ̀rọ̀ yìí lọ. Bọ́rọ̀ bá wá júyàn lọ, àbẹ lọ́hùn ni lédi kọ́lọ̀ yanjú ẹ̀. Èèyàn kì í sáyà gbangba. Ẹ wá dúró, ẹ máa sọ àwọn ń bẹ lẹ́yìn iná nù rijal mani anta man wa man ata asbatun rijal. Àwọn ń bẹ lẹ́yìn yín. Ṣé eléyìí ò ní ṣé àtúnṣe ni àbí ìtúndà nǹkan rú? Ádámánà kúlùhù. Èèyàn kì í ṣe bẹ́ẹ̀. Ṣé irú ẹni tí ń ṣe báwọn sọ fẹ́ kí n ti ń bẹ́ńlẹ̀, ó fẹ́ kó tán ni àbí ń dákun? Èyí ń ò túmọ̀ loyalty yín sí bàbá mufti. Wàlọ́hì, kò tútù mà fẹ́, wàlọ́hì làzim. Tẹ́ bá nífẹ̀ẹ́ wọn fìlà àkíkà, kì í ṣe báwọn báwọn kọ́. Èmi mọ àwọn tán nífẹ̀ẹ́ wọn, mo mọ àwọn tí wọ́n nífẹ̀ẹ́ wọn tinú àtòde yìí sì máa ti sọ lé prógámù tipẹ́tipẹ́, torí mo mọ pa tí wọ́n ń kó lérí ọ̀rọ̀ yìí. Kọ́lọ́n kó mọ́sà san wọ́n lẹ́san dáadáa. Bàbá yà sí wọn má dá, Ọlọ́run ní pa wọn rẹ́, Ọlọ́run ní pa wọn rẹ́. Àfáà àgbà lọ́jà tuntun, bàbá lọ́jà tuntun, Ọlọ́run ní pa wọn rẹ́, kò ní tú ọjà wọn àtàwọn tán rí bí wọn bẹ́ẹ̀. Àwọn tí wọ́n nífẹ̀ẹ́ mufti nù, tí wọ́n sì kọ́ àti gbé gbogbo tí ń jẹ́ gbèsè tọrọ náà fi yanjú. Wọ́n ti gbé ọ̀pọ̀lọpọ̀ gbèsè bẹ́ẹ̀ wá ní ìbẹ́ lọ́hùn, tí mo sì nígbàgbọ́ pọ̀rọ̀ àdúrà náà gbà, tí mo nígbàgbọ́ pàdúrà náà gbà pẹ̀lú ògo lọ́dọ̀ lọ. Àwọn tán nífẹ̀ẹ́ wọn nù. Àwọn Yorùbá ní tí a bá ń gbìyànjú ká dèkuru kó tán lábọ́, a kì í tún gbọ́nwọ́ sí i. Àìgbọ́nwọ́ sí, àìgbọ́nwọ́ sí. Ìgbìyànjú àti bá ń tó fẹ́ máa tò jẹ́ ẹni wọ́n ń perú bẹ́ẹ̀. Ọmọlúàbí kan kì í ṣe bẹ́ẹ̀. Eléyìí ọ̀kan mo wá rí gbọ́yé nínú ọ̀rọ̀ yín ipe àbáwọn kan ní ara mi ṣe àà irú mi, irú mi, èhó mi, àwọn kan rí mi ń ṣe. Ìgbà tẹ́tẹ̀ tó wá àkọ́rà tẹ́wàdọ́ àmàkánà mi bá ti fún wọn 20,000, èmi 20,000. Ẹ mà mí ni, ẹ mà mí ni, ẹ mà mí ni. Èmi kì í salátẹnujẹ. Sùní nafsa wa mílẹ̀ha alama yazinuha. Ah, mo mà má pàtàkì ẹ̀mí mi. Gbogbo tó o bá wù ú ni, bó o bá ti wù ú tó, tó o bá rí mi tí ń pọ́n ọ lé, má rò pé tí ń bẹ lọ́wọ́ rẹ ní ń pọ́n lé mọ́ ọ la o. Ìpè ọlásìkí oní dúkìá, tó o bá rí tí ń pọ́n lé, má rò pásìkí rẹ ní ń pọ́n lé mọ́ ọ la o. Ọba tí ń bẹ nú ọ̀rọ̀ ayé rẹ ẹni ń pọ́n lé mọ́ ọ la.
Àmọ́jọ́ tó ọba ti rí ní ọ̀rí tí ń bẹ ní ọ̀rọ̀ ayé tèmi lọ́lọ́run, tọ́lọ́ọ̀rí ń tọ́lọ́ ń ṣe fún mi lórí, wàlọ́hìl azim, ìjọ náà lọ yẹ̀yẹ̀. Mo fa Al-Qur'ani, mo fi búra. Lè béèrè lọ́dọ̀ àwọn tó mọ̀ mí, béèrè lọ́dọ̀ àwọn tó mọ̀ mí. Wàláhì súnmọ́ billahi azim, èmi kì í sá alátẹnujẹ bèlè tẹnìkan máa dà mí síbáṣibò n tí ń bọ́ ojú ayé mi bọ̀ pẹ́. Alukur'ani ni mo fi Alukur'ani azim mo fi búra, mo fi Alukur'ani azim mo fi búra. Ẹnìkan kan ò rán mi, ẹnìkan kan ò sì lè rán mi, ẹ sì wá rán mi. N tó yẹ kẹ́ ẹ sọ nípa mi ni wípé àmọ́ sàmàrìkàsíyà ń bẹ fẹ́lẹ́ yìí púpọ̀. Èmi ò ṣe nǹkan kan torí pé bóyá kí n lè rójú rí ẹnìkan o. A ní mo nífẹ̀ẹ́, ìfẹ́, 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 ìfẹ́ ta ni? Ìfẹ́, ìfẹ́ Mawlana Sheikh Adam radiyallahu ta'ala ani. Wallahi, mo fa Al-Qur'ani mo fi búra, ìfẹ́ òótọ́, ìfẹ́ òdodo ni mo ní sí bàbá náà. Wallahi summa billahi al-azim, ìnífẹ̀ẹ́ torí sí bàbá náà in ló fi já sí pé gbogbo tó bá rọ kiri ká bàbá náà, dandan ni fún mi, wájibun alayya àni uhibbahu, dandan ni fún mi kí n fẹ́ràn rẹ̀. Kò wá sí bí nǹkan kan ó ṣe tako ìtọ́rọ kiri ká bàbá náà àbí tó rọ kiri ká húrìmọ̀ bàbá náà. À ẹ̀rí mi ń tà ní, èmi ẹ gba pàmísàn, èmi ẹ gba pàmísàn lọ́wọ́ ẹnìkan, èmi ẹ sì bẹ́ẹ̀ nìkan ṣe mọ̀nà. Mo fẹ́ sọ̀rọ̀, ọwọ́ ta ní ti gba ìsì ni èyí ni wò lè ká mi lọ́wọ́ kó o. Kọ́dà ọ̀rọ̀ tí ń sọ láàárọ̀ yìí, àwọn kan pè mí, wọ́n ká mi lọ́wọ́ kó. Àmọ́ n tó jẹ́ kí n sọ̀rọ̀ yìí, tó jẹ́ kí n ṣe fídíò tàárọ̀ yìí, tí mo sì kọ̀ dá màá ń zèrò yẹn fún wọn, ó ní lérí ogun tàdá ògbón tí bẹ́lẹ̀ yìí yóò parẹ́, tí bẹ́lẹ̀ yìí tèmi yóò parẹ́. Billahi lẹ́sìlá ilaha illa huwa, mo fa Al-Qur'ani mo fi búra, ìmọ̀ máa ń fàlù tí ó máa pọ̀ sí i, wallahi alazim. Ní tí bẹ́lẹ̀ yìí tèmi yóò parẹ́, wallahi kò ní parẹ́, kò lè parẹ́. Ẹ̀ máa wọn tán dì síbẹ̀ ni, àwọn tán dì síbẹ̀ ni, ẹ lọ lè wádìí, ẹ lè wádìí àwọn tán dì síbẹ̀, ẹ lè wádìí wọn. Àwọn tí wọ́n dì síbẹ̀, ẹ lọ lè wádìí Maulana Sheikh Abdulrahman Sayuti Gama, ẹ lè wádìí wọn, àwọn tá dì síbẹ̀, kẹfì wọn bí ó parẹ́. Ẹ lè wádìí Maulana Sheikh Yusuf Al-Muqaddam ní Tamadu, ẹ lè wádìí wọn, àwọn tá dì síbẹ̀, kẹfì wọn bí ó parẹ́. Ẹ lè wádìí Maulana Sheikh Ghazali, Muhammadu Ghazali Gama, ẹ lè wádìí wọn, kẹfì mà bí ó parẹ́. Wàláì kò lè parẹ́. Mo fa Al-Qur'ani búra, yóò máa pọ̀ sí i. A tún wá sọ̀rọ̀ kan, àmọ́ gbogbo ayé náà ti mọ̀ yí pé ìsọkúsọ ni, pé ń kéwú gan-an, ẹ lóun ké bàlágà, bàlágà òun òye, bàlágà òye mi, èmi bàlágà òye. Tíra yìí, ọdún tí mo kọ tíra yìí, Dr. Abdulsalami Athaqafi rahimahullahu rahmatan wasi'a, Dr. Uthman Abdulsalami Athaqafi, àwọn ni wọ́n kọ tẹ̀kìrìsì lérí tíra yìí, lérí tíra yìí. Tíra bàlágà ni o, bàlágà ni o, bàlágà ni o. Wọ́n wá ń sọ fún mi ńjọ́ náà ní Department of Arabic ní University of Ìlọrin. Wọ́n ní ah ah, ọlọ́mọ buhaya o. Nígbà mo mú tí mo dé ọ̀dọ̀ wọn pẹ̀lú tíra yìí, tí ń jẹ́ tíra ẹlẹ́ẹ̀kẹta tí mo lè mú bá wọn nígbà wọn. Wọ́n ní Ọlọ́run asọlá bó ti wù ú. Wọ́n nígbà tí àwọn ka tíra yìí délẹ̀, ó kó dààmú bá wọn púpọ̀. Wọ́n ní àmọ́ àwọn padà wá wò pé tó Ọlọ́run bí tí máa sínú nínú àdámọ́ tá a mọ̀ pẹ̀lú Ọlọ́run ni pé bí ó bá rọ òjò, yóò rọ̀ láti sánmà ni. Bọ́lọ̀ bá ní kójò máa jáde láti inú lẹ́lẹ̀, kí la fẹ́ sí fọlọ́run? Wàláhì tí bàbá náà sọnù. Ó wá pẹ́ lẹ́yìn ìgbà tí Dr. Sakofi ti kú, mo wá pàdé Dr. Khalil tí wọ́n ti di professor lónìí.
Adamallahu ayatahu wa afiyatahu wa dawlatahu, Professor Khalilullah Gbodofu. Mo wá pàdé wọn ní prógrámù kan. Mọ́fàlújí wọ́n á fà mí lọ́wọ́ báyìí. Wọ́n ní ijọ́ tí Dr. Sakofi ń bẹ láyé ẹni wọ́n á ròyìn tíra rẹ̀ kan fáwọn. Ó kọ tíra náà ní Umuruhu Likaysil Kindi Abukoriyatu Ulibalagiyya fi mu'allaqati arọ́yà. Wọ́n ní ṣùgbọ́n gbà àwọn ò rí kà. Lẹ́yìn ìgbà tá à ń padà wá kà, àwọn wá rí i pé káì, tíra yìí bò háyà púpọ̀. Dákun, mo fẹ́ gbà ọ́ yànjú. Bí ọ ti ṣe dìrásà Umaru Kesi, dìrásà tambalagiya yìí, ìfẹ́ kọ wá àfa kan nínú ìlú wáyà yìí kọ́ ṣe dìrásà tiẹ̀ náà bẹ́ẹ̀. Wọ́n ní insha Allah. Èmi ní balaga yìí. Nínú àwọn tíra tí mo kọ tó jẹ́ tíra balaga, ó ní Alimanhaj at-Taq'idi fi Darsil Balagi, Alimanhaj at-Taq'idi fi Darsil Balagi, ó ní nínú àwọn tíra tí mo kọ tó jẹ́ balaga. Sẹ́rí báyìí, fọ́tò ta ló wà ń bẹ̀? Èmi ní balaga yìí, èmi balaga yìí. Subhanallah, subhanallah. Sọwárí pabambari primary level balaga tí kálukú yín mọ̀, primary level balaga tí kálukú yín mọ̀, ilmul mahani, ilmul bayan, ilmul badin tí ń jẹ́ primary level balaga tí kálukú yín mọ̀. Èmi tún wá kọjá rẹ̀, mo kọjá level yẹn. Ẹ ló bí tíra eléyìí, tíra eléyìí, Mazohiru I'jasi Nasmil Qur'ani, tíra eléyìí, Anasmu fil Balaga, libere tí ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn tó mọ̀ ní irú tó lè mọ̀ ní tó jásí pé tó bá mọ̀, yusha'iruka bi azamati Allahi inda tilawatika lil Qur'anil Karim. Èmi ní balaga yìí, ọ̀tá mi mà kó yé mi. Alkhairu ma shahidati bi il a'da'u. Ọ̀tá mi ó mà kó yé mi, ó mà pé tóun bá ń sọ pé ò yé mi, ó mà pé òun gan òun pẹ́ gàn mí ni balaga. Subhanallah, subhanallah. Afani ana la akirru alalekọ bihi mahabatan innal qarara alalekọ bihi inifakun. Ana èmi tẹ́ ń wò yìí, la akirru alalekọ bihi mahabatan, àbíkọ́ pé ní mahafatan, ntí ọkàn mi kọ̀ tọ́kàn mi ò fẹ́ ẹ ní rí mi kí n dó lérí ẹ, kó wá já sí pé ẹ wá wádìí pé kí ló mú un tó fi wá takú sérí ntọ́kàn rẹ̀ kọ̀, wọ́n wá ní ń bẹ̀rù ni. Èmi Ibn Ahmad kọ́, Ibn Ahmad Al-Manfaluti, èmi kọ́, èmi kọ́. Anala akirru alalqabihi mahabatan, torí pé innal qarara alalqabihi nifaqun. Ẹni tó fẹ́ràn tó nífẹ̀ẹ́, ọwọ́ ń ṣe lójú rẹ̀ àti lójú ayé bígbà tó fẹ́ràn rẹ̀, nífàkù wọ́n ń pè é. Ẹ jẹ́ wá túmọ̀ nífàkù fún yín, torí ẹ̀ ń túmọ̀ nífàkù, ẹ̀ ń túmọ̀ nífàkù lánàá. Kẹ́nẹ́ kan alhamsu fil kalami aw ikhfa il kalam. Ah, nífàkù kọ́hún eléyìí wọ́n máa jẹ́ zulmu wà nífàkù qad yakunu zulman. Ikhfa'u sauti indal kalam àbí hamsul kalam fi udni gairika zulimu nù, hadha min babi zulmi. Ẹ mọ tán pè ní ìfá, tán pè ní nífàkù ni ìzìháru khilafa ma fi qalbika. That is short definition that I can give you to understand the meaning of nifaq. Ìzìhár khilafa ma fi nafsika aw ma fi qalbika aw ma fi a'maqi damirika. Hadha huwa maana nifaq. Àwọn wo lọ́lọ́run pé munafiki nínú Al-Qur'an?
Alladina yuzhiruna al-islama walakinnahum fil haqiqa gairu muslimin. Oh, yukhadi'una Allaha walladina amanu wama yakhda'una illa anfusahum wama yash'urun. Nífàkùnú, nífàkùnú, ẹ lábòsí, ẹ ní nífàkù. Àwọn tẹ́ ẹ máa sọ̀rọ̀ wọn dáadáa lójú wọn sí bẹ́ẹ̀ tó máa sọ bá mi lẹ́yìn. Ata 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 tẹ́ ẹ dérí ẹni tẹ́ ẹ lẹ́yìn gbìjà gbè yìí, ibẹ̀ ẹ máa sọ bá mi, síbẹ̀ ẹ máa pè wọ́n bá mi, síbẹ̀ ẹ pè wọ́n lóko mi, síbẹ̀ ẹ máa sọ wàrà wọn bí suratin ukhra ghairi suratil ma'rufa indakum. Ẹ ṣeun. Ẹnìkan ní please press like and love. Ẹ dákun, ẹ máa bá wa tẹ life and love, ẹ sì máa bá wa share program yìí. Ẹ̀rù, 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 èmi gángan, ẹ̀rù tí í báyàn, ẹ̀rù tí í báyàn lèmi, ẹ̀rù tí í bá èèyàn. Ẹ máa lóhun ó dẹ́rùbà, dẹ́rùbà mi pẹ̀lú nákàlí, nákàlí wèrè o lọ́dọ̀ ta ni? Ẹ̀ẹ́nẹ́ sábúrú fún ọ di torí èmi nígbàgbọ́ pé fàlà ákìbátú lil muttaqi. Àmọ́ wọ́n kọlù mí wò, kọlù mí wò, bidálíkà tarif man huwa al-manfaluti. Kéwù nìkan lẹ́rù pé ẹran, kéwù nìkan lẹ́rù pé ẹran. Ẹ̀ẹ́n, èmi ò márùn náà tiẹ̀ o, tápá lèmi, tápá tápá ìjìnà náà bàbó ńlẹ̀mí. Ẹ mọ̀ pé kéwù nìkan kí ẹran kọlù mí. Ọmọ yìí pé tí ẹyin bá kọlu àpáta yìí fọ́ ni. Sọmọ pápá tó nílè rọlù ẹyin torí òun dúró láàyè tiẹ̀ ni. Ìwọ lọ kọjá yẹrẹ tó wá bá. Wa man yata'adda hududallah faqad zalama nafsahu la ya'al la yadri la'alla Allaha yuhdithu ba'da dhalika amra. Afani wa kullun yadda'i wasila bi Layla falayla la tukiru lahum bidhaka iza tabakati dumu ala khududin tabayyana man baka mimman tabaka tabayyana man baka mimman tabaka. Ama wọn ahibahul markas, ahbabul markas, ama wọn almukhlisun, ama wọn. Wàkúlù ya dáyé wá sí lábì Layla, kálukú síra rẹ̀ mọ́ markasi, anífẹ̀ẹ́ markasi, agbàtí markasi. Wàlẹ́ìlà làtúkìrú làwọn bìdáka, markasi sì mẹ́ni ó gba tiẹ̀ amalábòsí. Mo ṣe wáàsí kan níjó ní, mo ní ìrìn èèyàn márùn, ìrìn ẹ̀dá márùn ní bẹ̀lẹ́gbẹ̀ẹ́ markasi, ìrìn ẹ̀dá márùn ní bẹ̀lẹ́gbẹ̀ẹ́ markasi. Mo lákọ̀ọ́kọ́, markasi lọ́mọ ìyá. Ẹlẹ́ẹ̀kejì, ọmọ ìyá pàápàá òun là kọ́kọ́, ọmọ ìyá pàápàá àkọ́kọ́ nu. Ẹlẹ́ẹ̀kejì, markasi lọ́mọ ìyá Àwùsá, ọmọ ìyá ni, ìyá kan àbá kan ló jọ bí wọn, àmọ́ kò gba tiẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, markasi lọ́ba kan, ó ní ọba kan. Ẹlẹ́ẹ̀kẹrin, markasi ní ọ̀rẹ́. Ẹ̀karùn, markasi lọ́tà. Ìran márààrún tí ń bẹ fún markasi ni.
Mo wá sọ ìran méjì nínú márùn tí mo kà, mo ní mo fi yókù lẹ̀. Ìran àkọ́kọ́, mo ní ọmọ ìyá Màrìkàsí òun ni gbogbo ohun tí ń jẹ́ sùnmùrà. Nínú wáàsí mi mo ti sọ, torí mi ò rí sùnmùrà kan láyé tí ò fẹ́ràn Màrìkàsí. Èmi wá ṣe báfù ipe kí ló fà tí gbogbo sùnmùrà máa fi fẹ́ràn Màrìkàsí. Mo rí i pé nínú àwọn tí wọ́n máa ṣe wàhálà kéwú jù láyé, sùnmùrà jẹ́ kan. Ẹni ó bá ṣe wàhálà nǹkan yìí máa yí ẹ̀. Ẹni ó bá ṣe wàhálà rí nǹkan yìí máa yí ẹ̀. Mo lọ́ mọ ìyá Màrìkàsí ni sùnmùrà. Mo ní ọmọ ìyá tó wájú ọmọ ìyá pàápàá, tóun àtọmọ ìyá rẹ̀ bá já, ẹ rí i pé jàun kì í bí ọ̀tá, wọ́n tún parí ẹ̀ náà ni. Bí mo ti ṣàlàyé ẹnu, mo ní Màrìkàsí sì lọ́ta, ọ̀tá Màrìkàsí òun làwọn Sálàfí. Mo ní kọ́ ó lè jẹ́ nu ọmọ tí Màrìkàsí náà bí tí ó sì dọ̀tẹ́. Mo ní mo fi mẹ́ta tó kù lẹ̀. Wa kullun yadda'i wasilan bi Layla, kálukú síra rẹ̀ má Màrìkàsí. Gbogbo èyí tó ń sọ nínú ọ̀rọ̀ kíní kan ẹ bá ń pa bàbá yín lé nǹkan kan àní pọ́n lé mọ́, fi bàbá wa lẹ̀, má pọ́n lé mọ́, má pọ́n lé mọ́. Kí ni àpọ́nlé? Àpọ́nlé tó ní nǹkan mí nú. Kí ni àpọ́nlé tó ní nǹkan mí nú? Àmọ́ àwọn tí wọ́n ń pọ́n Sheikh Ádámù lé bí kọ́líbi sọ́ọ̀fìn, tí wọ́n sì ń pọ́n bàbá Mùdírù lébẹ̀, tí wọ́n nírùfẹ́ bẹ́ẹ̀ sí Sheikh Ádámù àti sí Mùdírù Markaz. Allahumma harib man haraba hadha al-markaz wa mudirahu, àmín. Àmọ́ wọn, àmọ́ wọn ẹ̀ sí ọ Sheikh Adam ẹ̀ní pọ́n wọn lé mọ́, tó ṣe yí pé Sheikh Adam tó bá pọ́n wọn lé, ọjà rí ó fi tà ní. Sọ̀rí mi gbọ́ yé, bọ́ ọba tó wá lọ fẹ́ bú Sheikh Adam náà, ọtún fẹ́ tajà náà ni, ọtí lókọ́ ìdà ṣètò níyanu Khalif tọrọf. Ẹnu èyí táwọn kàn nígbà fún ọ ni pé kọ́ lọ́ bu wọn àti èébú àti ẹ̀yìn Sheikh Adam, ìpolówó ọjà ni. Ẹ̀yìn ṣé ká fi wọ́n lẹ̀ ká má pọ́n wọn lé mọ́, má pọ́n wọn lé mọ́, má pọ́n wọn lé mọ́. Wàlọ́hì ìpolówó ọjà Sheikh Adam, wàlọ́hì azim agúnmọ̀wọ́ Sheikh Adam, gbogbo ayé ló mà bẹ́ẹ̀. Wọ́n rí Sheikh Adam nù ẹrù rẹ̀, wàlẹ́ ayé ó rà, wọ́n tẹ́wọ́ gbà. Bàbá yẹn ṣiṣẹ́ bẹ́ẹ̀, ó ṣe wàhálà bẹ́ẹ̀ ni, ìlèrè bẹ́ẹ̀ fi ń bẹ fún wọn, ìlèrè bẹ́ẹ̀ fi ń bẹ fún wọn. Bọ́ bá ti dára rẹ pọ̀ mọ́ Sheikh Adam, tọ́ síra rẹ papọ̀ mọ́, táyé mọ̀ ọ́ mọ̀ mọ́, ìwọ náà rí i pé nǹkan máa change nísìn. Ọ̀rẹ́ mi kan bá mi sáwàdà lánàá ńgbà tó rí àwọn nǹkan kan, tó rí àwọn nǹkan kan, tó rí àwọn nǹkan kan lánàá, pé ah, ṣé mo ń fà lùtí kí lè à ń fà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Mo ní fà bó mo ti ráyè fà kan. Albarka Sheikh Adam, mo ní wàláhì mo fọlọ́ mo fi búra ẹni tí mo rí nu albarka Sheikh Adam, wàláhì tàláhì, torí wípé ana uhibbuhu bi kulli qalbi wa azkuruhu bi kulli lisani. Bí n bá wá ń sọ nǹkan kan lẹ́nu mi jáde nípa Sheikh Adam, ẹ lọ lè mọ̀ yìí pé ahọ́n mi yìí yusaddiqu ma fi qalbi, ètí ń bẹ nínú ẹ̀mí mi ní ṣe lódodo. Wallahi tallahi thumma billahi lazi la ilaha illa huwa, mo fọlọ́ mo fi bọ́ra, wallahi làásì bó ti rí mo sọ. Ẹnìkan mo rí kọ́mẹ́ntì ẹnìkan lánàá, ẹni tí ń ṣe èyí torí kí mùdíwì lè mọ̀ ni. Ah, mo dákú. Tó bá yẹ pé torí kí mùdíwì lè mọ̀ mí ni, èyí ti gbéra mi lè bá wọn ti pẹ́, èyí ti gbéra mi lè bá wọn ti pẹ́. Èmi ò sẹ́ńtì ń ṣe nítorí kárí mi, ìń ṣe ń tó yẹ kí n ṣe.
Bẹ́ẹ̀yàn bá wá ṣe ń tó yẹ kó ṣe pẹ̀lú àníyàn tó máa tọkàn òdodo, yóò jèrè rẹ̀ náà ní. Èyí tí ń jẹ́ o, èyí ń jèrè pé mo fẹ́ràn Sheikh Adam, èyí tí ń jẹ́ o, wallahi sì máa jẹ́ lọ ni lópin ìgbà táníyàn mi tí ò bá ti bàjẹ́ lérí tí ń ṣe. Wa kullun yadda'i wasila bi Layla wa Layla la tuqirru lahu bidhaka idha ishtabakati dumu'u ala khududin tabayana man baka mimman tabaka tabayana man baka mimman tabaka. Ẹnìkan lójú tó pawó ayédèrú ọmọ Kútọ́nù kò ní bàjẹ́ fẹ́ yìí náà. Àánú Ọlọ́run máa bá yín. Àlùbáríkà Sheikh Adamu sàn kẹ́yìn náà pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Ìsáṣàbákàtì dùnmù wà lákùdúdì, bọ́mi ẹkún bá pọ̀, eléyìí ń sunkún, tọ́fọ̀ bá sẹ̀, eríṣiríṣi èèyàn ní wábẹ̀ wá sunkún. Àmọ́ sábàbí ẹkún kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹni tí ń sunkún nítorí pé ń banújẹ́ òkú tó kú tó nǹkan, tọ́fọ̀ bá sẹ̀, tẹ́ bá rí kálukú tí ń sunkún, ìtí ń fa sábàbí ẹkún kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹni tí ń sunkún lérí ìbànújẹ́ ẹni tó lọ pé a sì wá fẹ́ lágbájá kú, á máyún rẹ̀ kò tó nǹkan. Àwọn kan sunkún nítorí parẹ́ yẹn káyé má lè sọ wá lẹ́nu. Àwọn kan sunkún torí àǹfààní kan tó fẹ́ gbà lọ́dọ̀ rẹ̀ tí ò rí gbà tó fi kú. Ikú rẹ̀ kọ́ ní ń pa lẹ́kún. Ẹkún àwọn kan ẹ̀rín ni. Ìṣàṣàbàkàtì dùnmú àlà uyuni tàbáyàna máa ń bá ká mi mọ tàbákà. Àwọn àfa tí wọ́n mọ dìrásà sí, tí wọ́n mọ dìrásà sí, tí kẹ́wù jòkó sí wọn láà, wọ́n yọ fún ọ lọ́tọ̀ọ̀tọ̀. Àwọn tí wọ́n mọ oyún nínú karahun, tí wọ́n mọ oyún ògbé nínú karahun, wọ́n jí ọmọ ta ní sunkún. Kọ́dẹ̀ lómi omi ò ní jáde lójú ẹ̀. Wọ́n ní lágbájá ń sunkún pé wọn ò rí lágbájá mọ́ ni. Ẹkún tìbànújẹ́ wọ́n ṣàfẹ́kù lágbájá ni lágbájá ń sun. Irú àwọn tí wọ́n lọ bá wọn lójú ọ̀nà ilmu nafsi, àpèjúwe irú wọn náà ní àwọn nukọ́ọ̀t. Tó bá gbé orin rẹ dọ́dọ̀ wọn nísìn, wọ́n sọ fún ọ yìí pé hadhihi al-qasida ja'at min atifatin ghairi sadiqa. Wọ́n sọ bẹ́ẹ̀ fún ọ. Orin tí wọ́n máa kà tó ló dùn pé ah káì mo láìka àwọn àlùfáàsì tó lò mẹ́. Wọ́n sọ fún ọ wípé orin yìí átífà kò bí. Wọ́n ní átífà kò bí orin yìí. Wallahi alazim. Ẹ̀rẹ̀ átífà rẹ̀ wà sọ́díkọ̀. Àtàsọ́nù àwì takalluf. Nínú àwọn ọ̀nà tí wọ́n gbà sí náà dùn ní láwọn àgbákòmọ̀ tó bù háyà tó gbọdọ̀ pé lára yẹn qabla an tusbiha naqidan. Amẹni tí ń fẹ́ wa, amẹni tí ń wí pé mo fẹ́ wọn, tó ṣe pé la ilaha illallah rẹ̀ tí ń ṣe la ilaha illallah ẹja ni, la ilaha illallah ẹja. Jẹ́ sáré sọ́tàn lójú ayé àná Muhammad sallallahu alayhi wa sallam. Apẹja kan ní máa ń lọ lé dodo torí tálíkà Ọlọ́run ni. Ẹja tó bá pa yìí náà ni wọ́n fi sóúnjẹ àtìyàwó àtọmọ. Ó wá lọ òjòǹjọ́ kan, ó fi ìyàwó sílé, ó fọmọ sílé, ipe ń wá ń tẹ́ jẹ lọ torí ó wà lérí ebi. Ó wá ju àwọn rẹ̀ sódò. Ìgbà tí àwọn rẹ̀ ó di odò, ó gbé ẹja. Ẹja tí ó fà síta ni ẹja wọn ṣe láìlá ìlàlá láìlá ìlàlá láìlá ìlàlá. Lẹja bá ń pè láìlá ìlàlá. Bàbá apẹja wò pé ẹ irú àdìjẹnu ẹja wo ní èmi lèmi wà jẹ láéláé, jẹ́ ńlẹ́ bẹ́ẹ̀ ni tá fi láìláì láwòrán. Ó bá gbẹ́jà lọ́dọ̀ anabi sallallahu alayhi wa sallam. Ń gbọ́ dọ́dọ̀ anabi, Ẹlòmí ò máa bí mí ní ìsìn pé mo ti kà á lọ lè wá, lè wá, má béèrè bí mo ti kà, lè wá ìtàn tí ń sọ yìí. Wọ́n náà tiẹ̀ ṣe wàhálà mímọ́ kẹ́lẹ́ mọ̀ pé ìmọ̀ kọjá mo jòkó sójú kan ìwọ̀n he. Al-ilmu qad la ya'tika afawiyyan min ghairi Talabi. Anabi sàlám gẹ́ sọ fún wa pé utlubul ilma walaw bis-sin. Ọwọ́ ni utlubul ilma min al-madi ila al-ladi. Ọwọ́ àmà ni lè wá. Ó bá gbẹ́jà wọn, ó lè gbé bá nàbì. Ẹja tí ń ṣe la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah. Tó bá jẹ́ mi àti ẹni tá a bá ríro ẹja wọn, kíláwì àní áá ntọ́lọ́n fi gbèrò ẹja yìí wá fún mi, mo ti di wòlíì Ọlọ́run. Wòlíì Ọlọ́run bo má tán rẹ̀. Nǹkan gbẹ́ja lọ́dọ̀ ànábì. Ànábì náà òkè áá èmàmà lélẹ́yìí, ẹja tí ń ṣe la ilaha illallah, ọ̀ lè gbé fún Abubakar, èmi ò ní lè jẹ́. Wọ́n gbẹ́ja lọ́dọ̀ Abubakar. Abubakar ni à ẹja tá ànábì ò jẹ lèmi Abubakar ó wà jẹ, á lè gbé fún Umaru. Wọ́n gbé ẹja lọ́dọ̀ Umaru. Umaru lẹ́ja tá ànábì ò jẹ, tá Abubakar ò jẹ, lèmi ò wá jẹ, ẹ lè gbé fún Usman. Wọ́n gbé lọ́dọ̀ Usmanu. Usmanu lá ànábì ò jẹ, Abubakar ò jẹ, Umaru ò jẹ, èmi ò wá jẹ, ẹ gbé lọ́dọ̀ Ali. Ìgbà wọn dọ́dọ̀ Ali, ó ṣe é dé ìgbà táwọn ń wá nǹkan fẹ́ jẹ tẹ́bi ń pa wọ́n. Ali ní ẹgẹ ẹkojú ẹ̀ bàtà, wọ́n yanjú ẹ̀, wọ́n jẹ́ teguntegun. Ó wá dọ́dọ̀ Ànábì sallallahu alayhi wa sallam. Ó ní èrè ó ń ṣe Ọlọ́run wá ní àà ẹja tárákùnrin kan tiẹ̀ wá gbé bá mi tí mo ní àlè gbé fún Abubakar, bó lẹ tiẹ̀ yanjú ẹ̀. Abubakar lèmi ò jẹ́ o, mo ní ká gbé fún Umaru ni. Umaru lèmi ò jẹ́, mo ní ká gbé fún Usmanu ni. Usmanu lèmi ò jẹ́, mo ní ká lè gbé fálì ni. Ali bò lọ wá ṣe Ìmáàmù Ali karramallahu wajhahu, ó láwa ti jẹ́ ẹ jẹ́ bó lọ ṣe wá jẹ ẹja tí ń ṣe la ilaha illallah. Ó ní bẹ́ẹ̀ ni á jẹ la ilaha illallah tí ń ṣe, tí la ilaha illallah ń bá dénú rẹ̀ ni ọwọ́ apẹja ó tẹ̀, ọwọ́ apẹja ṣé yóò tẹ̀? La ilaha illallah ẹja nu. Àwọn ọ̀rọ̀ mo fẹ́ ọ tá à ń wí lẹ́nu tí ò dọ́kàn, àwọn ọ̀rọ̀ mo nífẹ̀ẹ́ lágbájá tó já sí pé eré ahọ́n lásán là fi ń wí, kò dọ́kàn wa. Fattaqullaha, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ lọ lè ní ikhlas, ikhlas, al-ikhlasu fil amali, al-ikhlasu fil amali, ẹ lè ní ikhlas. Alukurani ni wama umiru illa liya'budullaha mukhlisina lahu-ddina. Ìpáyín láṣẹ kankan tó tayọ kẹsìn lọ́hùn o, àmọ́ ìbádà tí mo ní ẹ ṣe yìí bil ikhlasi ni. Wọ́n ní gba ìbádà rẹ tí ò bá ṣe ìkìláàsù ń bẹ. Ìkìláàsù ní ìyá ẹja lọ lè ní níbi gbogbo ń tà bá ń ṣe. Afa ní sálẹ̀lẹ̀ rẹ̀ máa hàlẹ̀ àwálí àmà àlìna wàstẹ̀ṣẹ̀hídẹ́l bí ìdọ̀ alẹ́xàbà rọ̀jà fínà. Èyí tí mo fẹ́ fi parí ọ̀rọ̀ mi nù. Sálẹ̀lẹ̀ rẹ̀ máa hàlẹ̀ àwálí, ẹ lè béèrè lọ́wọ́ dà àmà àlìna, ìdá ó sọ bá ti tó fún yín. Sẹ́yìn pé ìdá yìí ti ń gé nǹkan ni, àwọn tí gé nǹkan bí irú tí tẹ̀ fi fún bù ẹbí wọn. Àmà àlìna, wọ́n sọ àyè tá a wà fún yín, wọ́n sọ bá ti tó fún yín. Wọ́n tẹ̀sẹ̀ ìdọ́lẹ́bí ìdọ́ ali khabarọ̀jà fínà wọ́n tẹ̀sẹ̀ ìdọ́lẹ́bí ìdọ́ ali khabarọ̀jà fínà. Àwa kì í gbé ẹ̀mí wa kú níbi tá a dájú wa kọ, tọ́ra àmọ́ yìí pé ibi tá a gbẹ̀mí wa lé ibi òdodo ni. La nakhaf, la nakhaf, la akhaf, la akhaf, la akhafu, wàlá ní akhafa. Wallahi, wallahi alazim, ana la akhafu sharrak, wallahi alazim.
Idha kunta sharira nas àná la akhafuk. Kọlù mi, ọmọ yìí pé irin là á fi lọrin, ẹni wọ́n fi ń pe Ìlọrin ní Ìlọrin. Èmi kì í sòkúta, wàlọ́hì irin ni mi. Bí Mọ̀lánà Sheikh Mudirul Markaz wọn, irin ni mi, irin, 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 irin ni mi, irin ni mi. Kọlù kan ní oníjà níjà programu yẹn pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, ibi tí ẹ ń dùn náà nílé nìyí, ẹ̀nà ọ̀dì tún ọ̀dì náà. Tẹ́ bá tún lẹ dé, ẹ bá wà náà. Tẹ́ bá lẹ dé, ẹ bá wà náà. Kọ́lọ́n kó wọlé àná Muhammad lọ́dọ̀ Ọlọ́run, kó wọlé al-Qur'an al-Azim. Bàbá Mudirul Markaz, adamallahu ayata wa afiyata, Ọlọ́run kó bá fi wọn láyà balẹ̀, àlékún àlàáfíà ara Ọlọ́run kó bá wa ṣe fún wọn, alibarikola ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Bàbá wa al-Khalifatul Adabi, Ọlọ́run kó bá dútì wọn, kó bá wa pẹ̀lú wọn. Bàbá Khalifa Àgbàjì, Ọlọ́run bá dútì wọn, bá wa pẹ̀lú wọn. Bàbá Khalifa Àgbàjì, Ọlọ́run bá dútì wọn, bá wa pẹ̀lú wọn. Fi kárí gbogbo ohun tí jáwọn afa wa látòkè délẹ̀, àfọlá bọ́lọ̀ ti tó àfi bẹ́ẹ̀. Ọlọ́run má sábà wọn ṣàánú wọn. Gbàdúrà wa o, jẹ́ àjẹjà ni má jẹ́ ọjà jẹ wa, jẹ́ àjẹjà ni má jẹ́ ọjà jẹ wa, gbé wa lékè gbogbo ohun tí ń já wọn ta. Wa inna jundana lahumul galibun. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Sallu ala nabiyyil karim.